Because Ọ̀yọ́ claim pé àwọn ní Yorùbá, àwọn ló ní Yorùbá, àwọn ló lórí Yorùbá, whereas ọ̀pọ̀lọpọ̀ ìlú ò dẹ̀ gbà bẹ́ẹ̀ pé Ọ̀yọ́ ju àwọn lọ. Ibi tó tọrọ ti change nìyẹn láti decide, okay, let's go back to Odùduwà nation. Odùduwà nation, Yorùbá nation, it is temporary. Tá a bá gba orílẹ̀-èdè wa tí gbogbo nǹkan dúró tán, a sì máa jòkóó, tá a sì máa wá fún ara wa ní orúkọ based on agreement of gbogbo wa. According to ní tí mo gbọ́, tí mo dẹ̀ kà, a country without a republic, wọ́n máa ní access, àwọn ọba wọ́n máa lẹ́nu ọ̀rọ̀. Tí ẹ̀ ń gbàlàyé mi, àwọn ọba wọ́n máa ní ẹnu ọ̀rọ̀ ní nation. Many nations ló jẹ́ pé ọba ló ń ṣe olórí wọn, like Eswatini, like Lesotho. Ó dàbí Lesotho yẹn ló change sí Eswatini, like Morocco, like Bosnia, like Brunei, like Thailand. Now, téèyàn bá ń jáde, èèyàn máa kẹ́kọ̀ọ́ sí i, and that is what I've been doing. Èsì ẹ̀ ni mo mú wá fún yín. Let's go straight to the point. Program ẹ̀ ní nǹkan méjì ló dá lé lórí. Àkọ́kọ́ nínú ẹ̀, òun ni wípé níbo gógógógó ní ó máa jẹ́ orí ẹ̀, kí ni à ń pè capital, olú ìlú fún orílẹ̀-èdè wa tá à ń propose fún, tá a dẹ̀ máa gbà láìpẹ́? Ibo ló máa jẹ́ capital? For those of you who don't understand what I'm saying, where is the capital of Oduduwa nation? Ìyẹn kan a máa sọ̀rọ̀ lé lórí lẹ́mìí, ìdí tó fi rí bẹ́ẹ̀, bó ṣe yẹ kó rí bẹ́ẹ̀, a máa sọ̀rọ̀ lé lórí. Ìkejì nínú ẹ̀ tí mo fẹ́ kí gbogbo yín kẹ́ dì mú, òun ni irú orílẹ̀-èdè wo là ń wá? Ṣé nation la kàn fẹ́ gbà ní tàbí republic? Ìyàtọ̀ tó wá wà nù méjèèjì, Odùduwà nation àti Odùduwà republic, ìyàtọ̀ wà nù méjèèjì, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ní òye. Ẹ̀yin tí ẹ bá mọ̀, ẹ súnmọ́ bí ká ṣàlàyé ẹ̀ fúnra wa dáadáa. Now, ẹ jẹ́ kí n kọ́kọ́ mú ọ̀rọ̀ ti capital, kí n kọ́kọ́ mú yẹn gbọ́. Màmá mi Ellen Ọbáfẹ́mi, you are welcome, my mommy. God bless you. Àbíàmọ́, ah, màmá yìí, ẹ ń gbìyànjú, mọ́mì. Ẹ ṣé, ẹ má bínú sí wa, network yẹn ló tún ti ń ṣe bó ṣe ń ṣe. Màámi Ọbáfẹ́mi Ellen, Ọlọ́run á pọ́n yín lé. Ẹ kú iṣẹ́, ìròyìn yín dọ́wọ́ wa. Èyí tá ẹ ṣe fún wa gan-an báyìí, ẹ gbọ́ ròyìn tá ẹ ṣe lọ́dọ̀ tiwa ńkọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mummy. Ọlọ́run àtúbọ̀ máa gbé yín sókè, ẹ̀ ní jábọ́ láéláé, ẹ̀ ní dànù lágbára Èdùmàrè. Àwọn ọmọ yín náà, wọn á kó lóore, wọn á ká láàánú. Mo dúpẹ́ dúpẹ́, mummy mi. Now, ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ lórí ipò ní capital. Ìyẹn la fẹ́ kọ́kọ́ gbé gbọ́. Ẹnìkan ní kí n kọ́kọ́ sọ̀rọ̀ lórí orílẹ̀-èdè kí n tó sọ̀rọ̀ capital. Okay, and that is the truth. Ìyẹn ló yẹ ká kọ́kọ́ sọ. Orílẹ̀-èdè tá a fẹ́ gbà, kí ni kan ni mo fẹ́ kí gbogbo wa kọ́kọ́ understand? Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí pátápátá, ẹ kọ́kọ́ lọ mọ̀ dájú pé anything tá a sì ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, à ń ṣe fún ìgbà ráńpẹ́, eléyìí tí òyìnbó ń pè ní temporary. Flag tá a lò is temporary flag. Anthem tá à ń kọ is temporary anthem. Passport tó jáde, it is temporary. Owó wa rúbà, temporary ni. Kódà orúkọ tá a admire, tá a gbà ń sìn yìí, tá a fẹ́ lò, tá a adopt, that name is temporary. Ẹ kọ́kọ́ mọ̀ yẹn ná. Ìdí tí mo fi sọ pé ó jẹ́ temporary ni wípé àwọn kan sì wà tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ voice wọ́n gbọ́dọ̀ wà nínú tá a fẹ́ ṣe yìí.
Tó jẹ́ pé a fẹ́ dáṣe láìsí pé wọ́n contribute. Ẹ gbọ́ mi yé dáadáa. Nínú odù Ifá, wọn máa ń pe Ògún ní wọ́n ní nígbà tí àwọn irúnmọlẹ̀ ń bọ̀ sí ayé, inú igbó ṣaladu everywhere, kò sẹ́ni tó lè rìn. Wọ́n lẹ́nìkan wá jáde, ó lànà tí wọ́n fi rí ọ̀nà gbà. Olùlànà òun ni Ògún. Ògún ló la ọ̀nà tí gbogbo àwọn irúnmọlẹ̀ yẹn rí gbà tó fi délé ayé, bí Ifá ṣe sọ. Ṣùgbọ́n the same thing ló wà nínú ìrìn àjò yìí. Ẹnìkan lọ́lọ́run máa lò tó máa la ọ̀nà òmìnira wa ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Ọlọ́run dẹ̀ ti lọ, òun ni bàbá wa Professor Banji Akíntóyè. Òun ni Ọlọ́run lò gẹ́gẹ́ bí alànà, òun ló lànà yìí sílẹ̀. Kò sí bá a ṣe máa sọ ìtàn káàárọ̀ ojíire lẹ́nìí nípa ìjàngbara òmìnira tá à ní dárúkọ bàbá yìí, kò tiẹ̀ sí ní. Ọlọ́run ti lò ó and it is on record. Now, ìdí tí mo fi sọ pé temporary làwọn nǹkan tá à ń ṣe wọ̀nyẹn ni wípé, number one, nígbà tá a bá declare òmìnira wa tán, èyí tó ń pè ní conference sì máa wáyé níbi tó ti jẹ́ pé gbogbo ẹ̀yà tó wà ní ilẹ̀ káàárọ̀ oòjíire pátápátá, níbi tí gbogbo wọn ti wà lórí ìjòkó, tá a ti jọ máa agree wípé bá a ṣe fẹ́ kó rí rèé, ìjọba tá a fẹ́ ṣe rèé, ọ̀yìn tá a fẹ́ ṣe rèé. Bàbá fúnra wọn máa ń sọ fẹ́mi pé bó ṣe máa rí rèé o, Ọmọlúkà. Ẹ mọ̀ mí dáadáa, èmi súnmọ́ bàbá. Bàbá said wípé gbogbo àwọn, ẹ mọ̀ pé tá a bá sọ wípé ìran káàárọ̀ oòjíire, oríṣiríṣi àwọn ẹ̀yà ló wà bẹ́ẹ̀. Ìran yìí, oríṣiríṣi ẹ̀yà ló wà bẹ́ẹ̀. Àwọn ẹ̀yà Èkìtì wọ́n wà o, ẹ̀yà Àkókó wọ́n wà o, ibi tẹ́mi ti wá. Àwọn ẹ̀yà Ìgbómìnà wọ́n wà, Òkun ẹ̀yà ni wọ́n, Ọ̀yọ́ ẹ̀yà kan ni, àwọn Ọ̀ṣun Òṣogbo ẹ̀yà kan ni, àwọn Ìjẹ̀ṣà ẹ̀yà kan ni wọ́n, àwọn Àwórì ẹ̀yà ni, Ègùn ẹ̀yà ni nínú ìran káàárọ̀ oòjíire, àwọn Ifẹ̀ ẹ̀yà ni, Ìjẹ̀bú ẹ̀yà ni, àwọn Ẹ̀gbá ẹ̀yà ni wọ́n, àwọn Yewa ẹ̀yà, àwọn ẹ̀yà kan ni. Náà ṣé wọ́n rí gbogbo àwọn tá a dárúkọ wọ̀nyí, àwọn kan tí ẹ̀ tún wà tó ń pè ní ṣé ọ̀bọ́lọ́ àbí òbòlò àbí òbòlò náà ń pè wọ́n, ẹ̀yà kan ni wọ́n, wọ́n pọ̀ bẹ́ẹ̀, àwọn Ìgbómìnà and co. Ṣé wá rí gbogbo àwọn ẹ̀yà wọ̀nyí pátápátá, gbogbo wọn pátá ló máa ní representative tí wọ́n máa jòkó round, tájọ máa agree pé bá a ṣe fẹ́ kó jẹ́ rèé, orúkọ tá a fẹ́ jọ lò rèé, anthem tá a fẹ́ kọ rèé, owó tá a fẹ́ ná rèé. It's going to be on agreement, torí pé kí ni ní tó gbé Nàìjíríà ṣubú, àwa ò gbọ́dọ̀ fàyè ẹ̀ sílẹ̀ kó gbé wa ṣubú. Constitution tá a bá máa lò lórílẹ̀‐èdè yẹn, ó máa jẹ́ àjọkọ gbogbo ẹ̀yà tó wà nínú ilẹ̀ káàárọ̀ oòjíire. Kò ní jẹ́ ti ẹ̀yà kan péré bí irú ti Nàìjíríà tó jẹ́ pé Fúlàní nìkan ló pa àṣẹ constitution yẹn, pé ó kàn pick àwọn èèyàn, ọ̀yá, ìwọ, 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 ẹ lọ bá mi kọ constitution wa. Wọ́n dẹ̀ lọ́kọ́ wá fún, ó dẹ̀ implement yẹn, and that constitution was written to favour them. Ibi tí ara wàhálà ayé ti bẹ̀rẹ̀ nínú Nàìjíríà nìyẹn. Irú yẹn ò ní ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè táwa ń jà fún o, kò ní ever ṣẹlẹ̀. Equity ó máa wà, transparency ó máa wà. That is going to be based on agreement tí gbogbo ẹ̀yà yẹn máa sọ pé ó tẹ́ wọn lọ́rùn, àwọn gbà bẹ́ẹ̀, àwọn fọwọ́ sí. Ẹ jẹ́ kí n máa wo comment yìí, kẹ́ máa kọ́ màámi Ọmọjọ́lá. Hey, thank you, my mommy, God bless you. Máa dúpẹ́ lọ́wọ́ ìjẹ mi o, máa kún oríkì ẹgbẹ̀já. Don't go, stay. Now, láti lè.
Continue nínú journey yẹn. Gbogbo àwọn ẹ̀yà tí mo sọ yẹn ní máa ní representative pátápátá tí wọ́n wá jọ máa jọ agree. Ọ̀tọ̀ làwọn tó máa select ní gbogbo ìlú yẹn, gbogbo àwọn ẹ̀yà rádà tó máa lọ ṣiṣẹ́ lórí currency wa. Ọ̀tọ̀ làwọn tó máa select tó máa ṣiṣẹ́ lórí constitution wa. Ọ̀tọ̀ làwọn tó máa select all across. Kò ní sí pé bóyá ẹ̀yà báyìí náà fún pé bóyá ẹ lọ ṣe wà lóò. Unanimously lájọ máa ṣe. Kò ní sí pé lágbájá ló ṣe ẹ, àmọ́ sí àmọ́ bó ṣe ṣe, ó kàn kú tó ṣe tiẹ̀ ní. Kò ní sí irú ẹ̀. Irú tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà tí wàhálà fi ń ṣẹlẹ̀ lẹ́nu nìyẹn. Abdulsalam ló kọ constitution tó ń lò ní Nàìjíríà lẹ́nu, òun ni ò ṣe fẹ́ bọ̀ ní. Ìyẹn ló fi jẹ́ pé ìwọ àti ọmọ Fúlàní tẹ́ ẹ jọ ṣe tó ní training school as a police officer or as a military officer, ó máa gba commissioner of police ṣáájú ìwọ. Ìwọ á wà ní assistant commissioner tàbí kó wà ní chief superintendent, òun á ti wà ní commissioner. Ẹ dẹ̀ jọ ṣe tán ní training school the same time. That constitution ló fàyè ẹ̀ sílẹ̀. Ẹ̀yin dẹ̀ claim pé wọ́n Nàìjíríà, pé Nàìjíríà kan jọ ní gbogbo wa. This is what we knew. I'm not a stranger in that area. The same thing ní ọlọ́pàá, sójà, bó ṣe rí nìyẹn. Ìyẹn ni gbogbo wa dẹ̀ complain sí lórílẹ̀‐èdè wa yẹn, kò ní sí irú ẹ̀. Now, the same thing ló máa ṣẹlẹ̀ lórí orúkọ tábà máa jẹ́. Ṣé mo pé initially a ti ń jẹ́ Yorùbá Nation? Yorùbá Nation yẹn, it is temporary nígbà tá à ń sọ yìí o, kó tó di pé gbogbo wa tún pinnu wípé no more Yorùbá Nation, nígbà táwọn Ọ̀yọ́ tí wọ́n gbèsè wọn dé pé àwọn ni Yorùbá. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ pé tán bá ti pè mí, wọ́n ní, "Ọmọlúkà, ẹ ń pariwo Yorùbá, Yorùbá Nation, Yorùbá Nation yìí, ó máa ní agbára gidi. Èyí tó ṣẹlẹ̀ nínú Nàìjíríà ló máa ṣẹlẹ̀ nínú Yorùbá Nation yẹn. Ṣé àwọn Ẹ̀gbá ò ní máa claim páwọn ló ní ilẹ̀ Yorùbá? Ṣé àwọn Ọ̀yọ́ ò ní máa claim páwọn lórí? Ṣé kíní kan ẹ̀ wọ́n wá marginalize wọn?" Ẹni yẹn sọ fún anẹsẹ̀, ó sọ débi ọ̀rọ̀ presidency ní Nàìjíríà. Ó ní the first leader ní Nàìjíríà, ó ní Ogun State, political leader, Ogun State ni, which is Baba Awólọ́wọ̀. Ó ní the first ọmọ Yorùbá tó máa di vice president, which is Dípọ̀ Díyà, ó lọ́mọ Ogun State ni. Ó ní the first president tó jọmọ Yorùbá, ó lóògùn State ni. Ó sọ, ó gbogbo gbé, ó gbé, ó gbé, ó gbé, ó sọ̀rọ̀ lórí ọ̀gá ọlọ́pàá Tafa Balógun, the first speaker tó jọmọ Yorùbá, ó lóògùn State ni. Ó dárúkọ wọn. Ó ní tá a bá gba Yorùbá Nation, ó ní kí làṣọ náà sì pé Ògùn State ò ní máa ṣì tiwa. Ó sọ̀rọ̀ débi ọ̀rọ̀ vice president Ọ̀ṣínbàjò. Ó ní ṣé mo ò lè pick èèyàn lóńdó State tàbí Èkìtì tó wà ní the other side of Yorùbá land, ló ṣe jẹ́ Èkó ẹ̀ Ògùn ló ti pick wọn? Kódà gbà tó sọ̀rọ̀ Ọ̀ṣínbàjò ni mo ṣe wá discover pé ọmọ Ògùn State lòun náà. Ó sọ àwọn ọ̀rọ̀ yìí, mo ní ẹ má worry. Ara àwọn ibi tí àṣìṣe ti bá Nàìjíríà nìyẹn. Kò lè rí bẹ́ẹ̀ nínú orílẹ̀-èdè wa tuntun. Ẹ wo nǹkan táwọn Ọ̀yọ́ ń ṣe, òun ló bí changing of that name, because Ọ̀yọ́ claim páwọn ní Yorùbá, àwọn ló ní Yorùbá, àwọn ló lórí Yorùbá, whereas ọ̀pọ̀lọpọ̀ ìlú ò dẹ̀ gbà bẹ́ẹ̀ pé Ọ̀yọ́ ju àwọn lọ. Ibi tó ọ̀rọ̀ ti change nìyẹn láti decide pé okay, let's go back to Odùduwà Nation. Odùduwà Nation, Yorùbá Nation, it is temporary. Tá a bá gba orílẹ̀-èdè wa tí gbogbo nǹkan dúró tán, a sì máa jòkóó, a sì máa wá fún ara wa ní orúkọ based on agreement of gbogbo wa pátá. Àìmọye orílẹ̀-èdè tí wọ́n change orúkọ wọn o, wọ́n pọ̀ dáadáa, wọ́n pọ̀ dáadáa. Ṣebí Turkey, orílẹ̀-èdè Turkey, wọ́n change orúkọ wọn ní sẹ́yìn, wọn láwọn jẹ́ Turkey yẹn. Orílẹ̀-èdè Dahomey, tẹ́lẹ̀tẹ́lẹ̀ Dahomey ni wọ́n jẹ́, wọ́n change kúrò ní Dahomey, wọ́n ti change, wọ́n ti jẹ́ Benin. Gold Coast tẹ́lẹ̀, ó ti change kúrò ní Gold Coast, ó ti jẹ́ Ghana. Àìmọye orílẹ̀-èdè bẹ́ẹ̀ tí wọ́n á change orúkọ wọn. It is based on agreement. Upper Volta, òun ní Burkina Faso ní jẹ́ tẹ́lẹ̀, today they are Burkina Faso.
Àwa náà máa ṣerú ẹ̀. A kàn fẹ́ forúkọ yẹn gbà jáde. Ṣùgbọ́n tí a bá wá gbà tán, táwọn àgbààgbà tán bá yàn kákàkiri gbogbo ìran yẹn tán bá jòkó, tí wọ́n dẹ̀ jọ agree pé orílẹ̀-èdè Odùduwà yìí ó dáa, àjọ fọwọ́ sí, then it is good to go. Ajẹ́pá máa lò lọ nìyẹn. Tó bá wá sọ pé rárá, àní jẹ, ẹ jẹ́ ká máa jẹ́ Songhai, tàbí ẹ jẹ́ ká máa jẹ́ Kemet, tàbí ẹ jẹ́ ká máa jẹ́ kóòtù, àwọn náà mọ bó ṣe fẹ́ gbé sí. Tán bá ti ṣe, tiwa ni pé káwa ṣiṣẹ́ bí ìlú ṣe máa dì bó ṣe máa dàgbà. Ìyẹn apá kan. Apá kejì nínú ẹ̀, òun ni nation or republic. Tá a bá pe orílẹ̀-èdè wa ní nation, according to ní tí mo gbọ́, tí mo dẹ̀ kà, a country without a republic, wọ́n máa ní access, àwọn ọba wọ́n máa lẹ́nu ọ̀rọ̀. Tí ẹ̀ ń gbàlàyé mi, àwọn ọba wọ́n máa ní ẹnu ọ̀rọ̀ ní nation. Many nations ló jẹ́ pé ọba ló ń ṣe olórí wọn, like Eswatini, like Lesotho. Ó dàbí Lesotho yẹn ló change sí Eswatini, like Morocco, like Bosnia, like Brunei, like Thailand. Thailand is a very big country. Bó dẹ̀ ṣe tóbi tó yẹn, ọba ló ń ṣe olórí wọn níbẹ̀. Ọba ni president wọn, ọba ni. Morocco, ọba ni. Saudi, ọba ni president wọn. United Arab Emirates, ọba ni president wọn. Àwọn orílẹ̀-èdè yẹn, they are nations. Now, ṣé wọ́n láwọn orílẹ̀-èdè tó jẹ́ pé republic ni wọ́n gbé tí wọ́n gbà, irú àwọn orílẹ̀-èdè yẹn, ọba ò lẹ́nu ọ̀rọ̀ o. Ọba kì í lẹ́nu ọ̀rọ̀ láwọn orílẹ̀-èdè tó bá ti jẹ́ pé republic náà fi pè wọ́n. American is a republican country. That is why tó fi dé ìlọ́gbà Amẹ́ríkà kò lẹ́nu ọ̀rọ̀ mẹ́ẹ̀. Nigeria, republican country, kò sí tó jọba. India, Germany, France, Russia, China, name it, gbogbo àwọn country láláwọn yẹn, they are republic country. Wọn ò ní ọba, kò sí tó kàn wọ́n pẹ̀lú ọba. Some of them in practice democracy tó fi máa dìbò fẹ́ni tí wọ́n bá fẹ́ tó dẹ̀ máa jẹ ọba. Àwọn míì practice pé parliamentarian or whatever they may call it. So oríṣiríṣiríṣi ni àwọn nǹkan tá a sọ yìí. So àwọn tí ò yé, tẹ́ bá ń pariwo ẹ Oòduà nation àbí Oòduà republic, ìyàtọ̀ méjèèjì ni mo rọra sọ fún yín yẹn o. Any country tó bá carry republic, àwọn ọba wọn kò, ọba òun lẹ́nu ọ̀rọ̀ ń bẹ o. Ìsáyédà kan pa ọba rẹ pátápátá kó má sí tó jọba, tàbí táwọn ọba wọn bá wà, kán má lẹ́nu, kán má lágbára àti ṣe nǹkan. Or nation, ọba lè lẹ́nu ọ̀rọ̀, ọba lè jẹ gómìnà. A fẹ́ gbà, Aláàfin lè sọ pé òun ni wọ́n lè decide pé Aláàfin ló máa jẹ president wa. Wọ́n lè decide pé Ọọ̀ni Ifẹ̀ la máa jẹ president wa lọ, bó ṣe ṣẹlẹ̀ ní kí náà porúkọ ìlú yìí, bó ṣe ṣẹlẹ̀ ní Saudi, tó ṣe ṣẹlẹ̀ ní Dubai, tó ṣe ṣẹlẹ̀ ní Morocco, tó ṣe ṣẹlẹ̀ ní Thailand and other countries like that. A lè decide bẹ́ẹ̀. A dẹ̀ lè decide pé a fẹ́ yẹn, pé republic la fẹ́. Yẹn náà tún wà lára nǹkan tí mo fẹ́ sọ fún wa yìí pé àwa kọ́ la tún máa determine ẹ̀, torí tá a bá determine, tó bá pẹ́ tó bá yá, wọ́n tún sọ yìí pé wọ́n daṣẹ́ ní àmọ̀gbà tí wọ́n kó wa sí. Ìyẹn ò ní wáyé lórílẹ̀‐èdè wa tuntun. There must be transparency. There is going to be full transparency nínú gbogbo nǹkan tí a bá ń ṣe. Now, ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ní ọ̀nà òwe ìjẹ́ ti ń kọjá lórí ká pa ọba rẹ pápátá kó má sí tó tọ́ba ìdẹ́lòmí kọjá nìyẹn. Wẹ́ ó yẹ ó rí bẹ́ẹ̀ torí pé kí ni àwọn ìhà táwọn ọba wa kọ sí nǹkan tó ń ṣẹlẹ̀.
Òun ni ọ̀pọ̀lọpọ̀ fi ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, but èmi náà máa ń fight fún ọba torí pé kí ni? Ó mọ̀ pé republican country ní Nàìjíríà. Ẹ máa gbọ́, Federal Republic of Nigeria. Republic inú ẹ̀ yẹn, ó ti capacitate àwọn ọba wa, kò lè jẹ́ kán ṣe anything. Kò sọ́ba tó lágbára, kò sí. Nígbà tá a ti gba republican, tá a sì ń jẹ́ nation, ẹ lọ béèrè tán, àwọn ọba wa ń lòpò. Àwọn ọba ni wọ́n head gbogbo local government pátápátá láwọn àsìkò kan. Kódà ọba Ọọ̀ni Ilé Ifẹ̀, ó jẹ́ gómìnà, ó jẹ́ premier Western Region ilẹ̀ Yorùbá nígbà tá a sì ń jẹ́. 1963 láti ẹ̀gbá republic, tá a láàfẹ́ nation mọ́, tá a gba republic. Nígbà tá a dẹ̀ gba republic ní 1963, like joke like joke, wọ́n bẹ̀ sí ní yí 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 yí, tó fi yí gbogbo ẹ̀rù, tó fi yí agbára kúrò lọ́wọ́ ọba, tí ò fi ságbára lọ́wọ́ wọn mọ́. Ní tèmi, ní tèmi, ní tèmi, èmi ò blame àwọn ọba tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ọ̀nà tí mo fi blame wọn òun ni wípé kò yẹ kí wọ́n dákẹ́ jù lórí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ káàárọ̀ oòjíire. A mọ̀ pé kò ságbára lọ́wọ́ wọn, a mọ̀ pé wọn ò lè dá kankan ṣe, ṣùgbọ́n kò yẹ kó dákẹ́ jù. Ọ̀nà tí mo fi blame wọn nìyẹn. Either they have agbára or they don't have agbára, they must speak because they are still voice. Voice mẹ̀kúnnù sì ni wọ́n. Àwọn ní custodian of our tradition pátápátá. Agbára gan, traditional power, ó wà lọ́wọ́ àwọn ọba wa, ṣùgbọ́n torí pé àwọn olóṣèlú wa fẹ́ pa ohun tó ń pè lọ́ba, wọ́n fẹ́ parun pátápátá, òun lẹ ṣe rí tó fi jẹ́ pé ẹni tí ifá gan bá mú, wọn ò kì í fi jọba mọ́. Ẹni tí ifá ò mú, òun náà máa gbọ́ pa àṣẹ fún. Kò wá nílè dé ojúlówó adé tó jẹ́ ti ṣẹ̀ǹbáyé, kò ní lè dé. Àwa lọ rọ adé ṣẹṣẹ, àwa gbé sórí. Kódà ní àtúnṣe adé ṣẹṣẹ yẹn, àtúngbé sórí ìyàwó tó fẹ́, tí ò ṣẹlẹ̀ rí nílẹ̀ káàárọ̀ oòjíire. Ní tó fà á nìyẹn fún tàwọn ọba. It is not for us to decide. Àwọn tó máa jáde, when it is time, àwọn tá jáde, wọn á jáde, wọn á sọ̀rọ̀. Ìyẹn jẹ́ bẹ́ẹ̀ lórí ti republic and nation. Ṣé Odùduwà Republic ní tàbí Odùduwà Nation? Àlàyé mi, mo mọ̀ pé ó máa yé ọ̀pọ̀lọpọ̀ nínú wa dáadáa. Ẹ mú dání. I am not 100% right about what I said. Yes, I know that I'm not 100% right. So, but mo mọ̀ pé at least mo yànnàná ẹ̀ fún yín débi kan kẹ́gbọ̀n ti dé báyìí. Kí yẹn dúró bẹ́ẹ̀. Lórí ọ̀rọ̀ capital city, olú ìlú, ṣé mọ̀ pé capital Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, Àbújá ni. Ó dẹ̀ ní ètò bí Àbújá. Èyí tí wọ́n sọ wa, torí gbà táwa wà kékeré, táwa mọ̀ ní pé Èkó ní capital Nàìjíríà, Lagos. Ṣùgbọ́n a kàn déédéé gbọ́ pé wọ́n gbé capital lọ sí Àbújá ní 1990, bóyá 91 or 92. Ṣe rí capital Nàìjíríà tí wọ́n gbé sí Àbújá, ilẹ̀ tí wọ́n gé, ayé Múrítàlá ni wọ́n gé ilẹ̀ yẹn. Olóyè state tó ní ilẹ̀ tí wọ́n gé, wọ́n gé lára Nasarawa State, which is then ṣé Gongola ní àbí Bauchi. Wọ́n gé lára ilẹ̀ wọn, wọ́n gé lára ilẹ̀ Kaduna, wọ́n gé lára ilẹ̀ Niger State, wọ́n dẹ̀ gé díẹ̀ lára Benue State. Wọ́n gé papọ̀, òun ni wọ́n sọ di Federal Capital Territory tó ń pè Abuja ni. But I don't know, mi mọ bí tí orúkọ yẹn gbà wá. Now, Wọ́n ní àwọn yọ ibẹ̀ yẹn nítorí pé kí ni? Wọ́n ní Èkó ti wà congested, pé Èkó ti èrò ẹ̀ pọ̀ jù, kò lè máa ṣe state capital wọn kan tó máa ṣe federal capital. For that reason, wọ́n cancel Èkó, wọ́n gbé lọ sí Àbújá. Gbogbo ibi tí wọ́n gbé ní ìlú Àbújá yẹn pátápátá, igbó ní gbogbo ẹ̀, igbó kìjikìjikìjikìji, ìmí desert. Ẹ̀yin èèyàn mi, ṣùgbọ́n torí pé àwọn Fúlàní wọ́n ní plan, mo máa ń sọ fún yín, wọ́n ní vision, vision tí bàbá ńlá bàbá wọn Dan Fodio tó ti fi lélẹ̀ fún wọn. They are building on it. Ara plan wọn nìyẹn. Wọ́n jókòó pé kí ni káwọn ṣe síbi táwọn yọ yìí. Wọn ò fún Múrítàlá láàyè kó lè ṣe é. Múrítàlá kú. Nígbà tí ó di àsìkò Babangida, Babangida ló bẹ̀rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ iṣẹ́ Àbújá. Billions of dollars ó bẹ̀rẹ̀ sí in the number one capital tí wọ́n build from grass to city, Àbújá ni. Gbogbo owó tó ń pa nílẹ̀ Yorùbá, èyí tó ń pa lọ́wọ́ epo, Babangida bẹ̀rẹ̀ sí ní pump ẹ̀ gbìyì gbìyì gbìyì. Wọ́n bẹ̀rẹ̀ sí ní build Àbújá. Wọ́n ti build presidential villa, wọ́n ti build central bank, wọ́n ti build NNPC, wọ́n ti build oríṣiríṣi bridge, wọ́n ti ṣe ọ̀nà, wọ́n ti ṣe everything. Gbogbo ẹ̀ ti lọ rẹ́rẹ́, ló ti tẹ́, tó ti dùn lọ. Kán ṣẹ̀ tó move lọ sí Àbújá as a federal capital territory ní 1991 or 2. Kán ṣẹ̀ tó move lọ, wọ́n ti kọ́ àwọn high rise tower tó wà l'Ábújá. Gbogbo ẹ̀ yẹn wọ́n kọ́ ni láti inú igbó. Owó wa, owó ẹ, owó mi, oògùn wa ló fi kọ́ Àbújá, simply because wọ́n làwọn fẹ́ ibi tó wà ní center. Lóòótọ́, tẹ́ bá wo center Nàìjíríà, Àbújá fẹ́ dàbẹ́ ní kó wà nínú center. Ó wà ní center ni o, but there is no justice, there is no equity in what they did, torí ibi tó wà yẹn, ilẹ̀ north ní, is a northern state. Tó bá fẹ́ jẹ́ kí equity àbí justice kó wà, wọ́n á gé lára south west, wọ́n á gé lára south east, wọ́n á gé lára north, wọ́n á jọ yẹn papọ̀, wọ́n á wá mú un tó bá máa irú kan bẹ́ẹ̀ yẹn Lọ́kọ́jà yẹn ló yẹ kán cut, kán fi ṣe federal capital. Àmọ́ ìpè lóòótọ́ wọ́n mí ní center kí ìyẹn lọ bẹ́ẹ̀ náà. Káwá padà sílẹ̀ Yorùbá tó jẹ́ tiwa, ilẹ̀ káàárọ̀ yìí. Mummy mi kan sì bá mi jà lánàá nítorí Yorùbá. Ó ní kí má jẹ́ kí òun gbọ́ Yorùbá lẹ́nu mi mọ́. Ó ní èdè ní Yorùbá. Wọn bá ti ṣe program instead of Yorùbá, sọ pé Oòduà. Mo dẹ̀ ti gbọ́, ẹ mọ̀ pé kò lè sá lọ náà bẹ́ẹ̀. Ní ilẹ̀ káàárọ̀ oòjíire, láti ìgbà ìwáṣẹ̀, gbogbo wa la mọ̀ pé Ìbàdàn ni wọ́n fi ṣe capital city. Ìbàdàn ní capital wa láti ìbẹ̀rẹ̀ wá. Now, nǹkan kan tó wá wà tí mo fẹ́ kí gbogbo wa ká understand. Kí dẹ̀ ní àwọn orílẹ̀-èdè kan wà tí wọ́n máa ń ní capital méjì tàbí mẹ́ta. South Africa, wọ́n ní capital bíi méjì, ó dàbí pé mẹ́ta. Cape Town wà ńbẹ̀, Pretoria wà ńbẹ̀, and one other place, I think bóyá Johannesburg or Port Elizabeth, either. Mi ìmọ̀ ilé tó jẹ́ ẹgbẹ́ bọ̀, mo mọ̀ pé wọ́n ní capital bíi méjì àbí mẹ́ta. Benin Republic tó ti wá, capital méjì ni wọ́n ní. Wọ́n ní commercial capital, wọ́n ní administrative capital. Àwọn country kan máa ń ní administrative capital, wọ́n á tún ní parliamentary capital. Now, ní ilẹ̀ wa ní Nàìjíríà tá a sì wà yìí, àfi tá a bá fẹ́ fi tẹnu ẹ̀gàn pé láàfin ní mọ̀ wípé Abuja is the capital, administrative capital. But when we are talking of commercial capital of Nigeria, it's Lagos. There's no doubt. Èkó ni commercial capital wa, no doubt. Now, orílẹ̀-èdè wa yìí, Ara àwọn iṣẹ́ tí àwọn tí mo sọ yìí pé wọ́n máa yàn, ara iṣẹ́ tó máa ṣe nìyẹn. Ṣùgbọ́n tá a bá ní tọ́ra wa, Ìbàdàn ní capital wa o. Mi ò ní sọ yìí pé Ìbàdàn is our capital and is going to remain our capital. Èmi ò ready àti sọ bẹ́ẹ̀ torí mi lè pàṣẹ fún gbogbo yín. Àwa náà lájọ máa agree ẹ̀. Ó lè dọ̀la, ìgbìmọ̀ tí mò ń sọ yìí kó wà lára wọn. Àríyọ̀ Ọlámídé, ó lè dọ̀la kó wà pẹ̀lú wa àwọn ìgbìmọ̀ yẹn. Kọ́lá Akin pẹ̀lú, you may be among. Ọládélé Táíwò, ó lè dọ̀la kó wà mọ́ àwọn ìgbìmọ̀ yẹn. Ẹ̀yin lẹ́ẹ̀ decide, okay, Ìbàdàn ti jẹ́ capital wa lọ, ẹ jẹ́ kó máa jẹ́. Cairo is the largest city in Africa by population and by landmass. Ní títóbi, Cairo ni the largest, and that Cairo is the capital city of Egypt. Ibadan is the largest city in West Africa and second in Africa. And Ibadan may possibly continue to be the capital city of Yorùbá land. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Ìbàdàn làwa mọ̀. Tán bá béèrè pé bo ni capital Yorùbá, Ìbàdàn ni. Ṣùgbọ́n ó lè wá di ọ̀la ká ní administrative capital kó wà nìbàdàn, ká wá ní parliamentary capital kó wà nífẹ̀ẹ́, níbi tán ti máa ṣe òfin wa, kó jẹ́ Ifẹ̀ náà máa kọ́ ilé wọn sí. Then kí commercial capital wa kó remain sí Èkó tó ti ń gbà tẹ́lẹ̀. Ó lè jẹ́ bá a ṣe fẹ́ ṣe nìyẹn. Èmi kọ́ ni màá pàṣẹ. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín tẹ́ ń comment, tẹ́ ń béèrè oríṣiríṣi question, ẹ ló máa jẹ́ fẹ́ kíní capital, gbọ́dọ̀ capital Yorùbá kíní kan. Our capital is Ìbàdàn. Currently, Ìbàdàn ní capital wa. Mi ò mọ̀ tọ́lá o. Mi ì mọ̀ tọ́lá. Kọ́lá Akin pẹ̀lú wọ́n ní ká gbé lọ sí ìwé lérú, kó sáà ti jẹ́lẹ̀ Yorùbá àbílẹ̀ Oòduà àbí Gani Olóyèdé ó ní Ìgbómìnà ńkọ́. Ẹ má sọ pé bóyá Ìgbómìnà ńkọ́. Mo ti ṣàlàyé gbogbo every ẹ̀yà tó wà nínú Káàárọ̀ Òjíire, gbogbo wọn náà máa carry along, gbogbo wọn náà máa wà involve. Kò sẹ́ni tó máa yọ sílẹ̀ pátápátá. Gbogbo yìí ni ẹ máa wà. That is what Baba Akintoye told me. Kò sí ẹ̀yà kankan tí wọ́n máa yọ sílẹ̀ nílẹ̀ Yorùbá, gbogbo wọn pátá ló máa participate. That is the fact. Now, ẹ tó béèrè pé Ìgbómìnà ńkọ́, Ìgbómìnà may possibly be a province or a state. Ṣé àwọn kò ní bá a ṣe ń tó nǹkan wa lọ́wọ́lọ́wọ́ báyìí? A rí.
Ẹ wo, ẹ má bínú sí wa, network yẹn ló log wa out. Ọlárẹ̀wájú Táíwò ó ní ọgbàgì. Wọ́n gbé capital wá sílùú mi lọ́kà, wọ́n á gbé sórí òkúta, orí òkúta àpáta la kọ́lé sí lọ́kà àdínlẹ̀. Wọ́n á ṣe airport sórí àpáta ń bẹ̀. Àbẹ́ òyìnbó kúkú ń dá, àwọn Chinese ń dára. Àpáta táwa rí bíi pé ó jẹ́ bàbàrà yìí sí, nǹkan pàtàkì ló jẹ́ ní China. China máa gbẹ́ inú àpáta yẹn, wọ́n á ṣe ilé kékeré sínú ẹ̀, wọ́n á gbé mọ́tò bá inú ẹ̀, wọ́n lè ṣe mini kíní síbẹ̀ táwọn ọmọdé tí wọ́n máa ṣeré, amusement park wọ́n ṣe sínú àpáta ògùn sára tí wọn ò kì í dá. Àwa la rí bí kíní. So now, kí n bá lè parí ọ̀rọ̀ mi, when we are talking of capital city, lọ́wọ́lọ́wọ́ Ìbàdàn ni, ṣùgbọ́n bó ṣe jẹ́ Ìbàdàn yẹn, it is temporary. Ìbàdàn la mọ̀ láti bẹ̀rẹ̀ wá. Tí àwọn tí wọ́n bá máa yàn ń bò bá pẹ́, tó bá yá, tí wọ́n bá sọ wípé Ìbàdàn yẹn ló sì máa ṣe lọ, ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ jẹ́ kí n já yín sí kinní kan. Ẹ jẹ́ ká bẹ̀bẹ̀, ẹ jẹ́ ká bẹ̀ Ọlọ́run, ẹ jẹ́ ká ṣiṣẹ́ ká lè rí i pé ìran káàárọ̀ oòjíire dá dúró. Ìgbà yẹn lẹ máa mọ ògo àti ìmọ́lẹ̀ tọ́lọ́run fi jogún fún wa. Ẹ rí, ẹ bẹ̀ Ọlọ́run kó ṣí yín lójú kẹ́ ẹ rí. Ọlọ́run ṣí mi lójú, mo rí ni. Òun ni mo ṣe ń tara sí. I am not doing it for money sake. Kò sí nǹkan tí mò ń rí níbí ju tọ́lọ́kọ́ bọ̀tẹ́ yìí wọ̀nyí bá sọ pé Ọmọlúkà gbà fi ṣe data. Ṣé bó data ń ṣe mí yànmọ̀yànmọ̀ yìí báyìí, mo mọ iye tí mo ṣe sínú ẹ̀ báyìí tó ti tán, tó ṣe mí rógòrógò yẹn. Mo mọ̀, but mo fẹ́ kí gbogbo mo tọ́lọ́run fi hàn mí yẹn, mo ń ṣiṣẹ́ towards it kó lè wá sí ìmúṣẹ, torí mo rí tí bá lé owó ẹnu tí mo ní níwọ̀nba ẹ̀bùn mi, màá fi ṣiṣẹ́ fún olóṣèlú, màá dẹ̀ máa rí owó. Màá fi ṣiṣẹ́ fún àìmọye olóṣèlú tó ti pè mí, Ọmọlúkà, ó kàn waste talent ẹ̀, ń pariwo Yorùbá Nation tí ó lè ṣeé ṣe. Ìgbà ẹ̀ lè bá àwọn tí máa ń kọjú ara wọn, má sọ bẹ́ẹ̀ mọ́ láyé. Kí ló jẹ́ pé kò lè ṣeé ṣe? Nítorí owó tó ṣe nínú Nàìjíríà, ìwọ believe pé Yorùbá Nation ò lè ṣeé ṣe? Bí ká ti máa ń pò ní àìmọye wọn, àìmọye ilé ìdáfowó máa bẹ̀ mí. Kì í ṣe pé mo jọ́ mo yóò, kì í ṣe pé bóyá owó yẹn pọ̀ tó ń sàn lọ́wọ́ mi, ṣùgbọ́n owó ègún mi nígbà tí Tinubu fẹ́ jẹ president, mo mọye ìpè tí mo gbà láti lẹ́kọ̀ọ́. I don't need to gbogbo yín lẹ mọ̀ mí, ẹ mọ ẹ̀bùn tọ́lọ́run fún mi pẹ̀lẹ́nu mi, ẹ mọ̀ with the research tí màá ṣe, màá ṣe, màá perfect iṣẹ́ wọn, màá gbowó jáde. Owó tó tówó ni, kì í ṣe owó yẹn owó gidi. Tí bá tún ní appointment, màá tún gbà á, ṣùgbọ́n mi ní gbowó èpè, mi ní gbàǹkà èpè. Gbogbo ẹ̀ mo rí bí ìgbà tí ẹ̀fọn bá ń fẹ́. Tọ́lọ́run bá ṣí ẹ lójú tó rí ilẹ̀ káàárọ̀ oòjíire nínú òmìnira wọn, wàá mọ̀ pé ó we should work. A gbọ́dọ̀ ṣiṣẹ́, a gbọ́dọ̀ tiraka kó ṣeé ṣe. Láìsí bẹ́ẹ̀, my brother, my sisters, my mommy, my daddies, à ń tanra wa jẹ ni. Tí n bá fún yín ní clue ẹyọ kan, ẹ̀yin èèyàn mi, ṣe é rí pilgrimage tí àwọn ẹlẹ́sìn tí wọ́n ń ṣe sí Mẹ́kà? Èmi ní ti yín ní tòótọ́, ní ọdún kan, ó gba ẹnu mi láti sọ pé tí Mẹ́kà ò bá rí owó rárá rárá, let me say Saudi, tí Saudi ò bá rí owó rárá rárá lórí pilgrimage, wọ́n á rí 50 million, $50 billion. Tí bá parọ́, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ nípa bá ṣe lè analyse kí ni ẹ sọ fún mi pé rọ́ọ̀nù pé bóyá wọn ò rí owó tó pẹ̀lú gbogbo àwọn tó máa wá ní gbogbo àgbáńlá ayé, Sí Mẹ́kà, tí wọn ò bá rí owó tó lọ́dún kan, wọ́n á rí $50 billion. Mi sọ pé million. Mo máa ń sọ fún yín gbogbo ìgbà, I know the difference between millions and billions and even trillions. Mo mọ ìyàtọ̀ ẹ̀. I'm not an accountant, but mo mọ ìyàtọ̀ ẹ̀ dáadáa. 50 billion pé wọn ò rí owó lórí hajj. Do you know $50 billion? Ṣé o mọ iye tó jẹ́ ní náírà lẹ́nìí? Ṣé o mọ iṣẹ́ tó lè ṣe? Ṣé o mọ àrà tó lè dá? Ẹ̀yin èèyàn mi, tí Yorùbá bá dá dúró, tí, sorry, tí ilẹ̀ káàárọ̀ oòjíire Oòduà tá a bá dúró, tí wọ́n bá organize, tí wọ́n announce pilgrimage fún gbogbo àwọn tí wọ́n gbàgbọ́ nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe àti àṣà Yorùbá, pé they must come at least once in a year or once in their lifetime, believe me you, ẹ mọye country tó máa máa wá bí ni, nítorí pé kò jọ wá lójú àpọ́nlé. Òun ni àwọn tó yẹ kó wá ò ṣe tí ìbẹ̀rẹ̀ sí ní wá. Gbogbo àwọn tó wà ní Barbados, tó wà ní Jamaica, tó wà ní Haiti, tó wà ní Brazil, tó wà ní Dominican, gbogbo wọn, àwọn tó wà ní Trinidad and Tobago, gbogbo wọn yẹn pátápátá ló fi dórí America, they want to come to ibi tó ń pè ní Ifẹ̀ gangan gangan. Wọ́n fẹ́ mọ ilé Oòduà, wọ́n fẹ́ mọ ilé Ṣàngó, wọ́n fẹ́ mọ ilé Ògún, wọ́n fẹ́ mọ ilé Yemọja, wọ́n fẹ́ mọ̀ ọ́, and they are ready to come. Àwa tá a gbé ni ò jẹ́ ká tí ì rí kankan bẹ́ẹ̀. That alone can fetch us over $50 billion. Ìyẹn nìkan ni mo sọ. $50 billion in a single year. $50 billion yẹn, tẹ́ ẹ bá dá sí infrastructural project ní ilẹ̀ káàárọ̀ oòjíire láàárín ọdún 10 sọ́dún 11 sí 15, máa bẹ́ẹ̀ jẹ́ pẹ̀lú yín, ẹ máa compete pẹ̀lú àwọn Dubai and co ni. Reality lẹ́gbọ́n yẹn, because pẹ̀lú gbogbo àlàyé tí mo ṣe sílẹ̀ fún yín, bọ́jẹ̀tì Nàìjíríà lọ́dún yìí ní oṣù àpò wọ 50 billion. Gbogbo bí Nàìjíríà ṣe tó, their budget lọ́dún yìí is not up to 50 billion. Tó bá dẹ̀ wọ 50 billion, tó pẹ́ ní fọlọ́hún, as big as Nigeria is. Fìyẹn nìkan wọ́, ẹ̀yin èèyàn mi. Mi ò sọ̀rọ̀ àwọn ọ̀rá ilẹ̀, àwọn nǹkan àlùmọ́nì èyí tẹ́ ẹ ti discover àti eléyìí tí wọn ò tí ì discover. Mi ò sọ̀rọ̀ wọn yẹn. Mo sọ̀rọ̀ lórí pilgrimage nìkan tó ní í ṣe pẹ̀lú tourism, pilgrimage slash tourism. Ẹ wá imagine, kẹ wá kíyẹn nìkan. Àwọn India, wọ́n ti ń kọ́ èdè Yorùbá. Àwọn Russia ti ń gba tíṣà ọmọ Yorùbá, wọ́n ti ń kọ́ wọn. China ti ń kọ́ Yorùbá tipẹ́tipẹ́. Kódà China ti ń ṣe fóònù tí wọ́n ṣe kíní Yorùbá sínú ẹ̀. Àwọn kíní táwọn ọmọ kéékèèké fi ń ṣeré lọ́dọ̀ wọn, wọ́n ti ń ṣe Yorùbá sínú ẹ̀, tí wọ́n á tẹ̀, wọ́n máa ṣe kí orí wọn náà máa ń kọ yìí o: "Àkùkọ bàbá mi láéláé, àkùkọ bàbá mi láéláé, ìyẹn ní í jẹ kì í jàgbàdo." Ó wà nínú kíní tí China ń ṣe wá fún wa. Mo fẹ́ wọ́ndà, ta ló kó àwọn China ní gbogbo ilé? Àwọn orin àlọ́, àwọn kíní wọ̀nyí, China ti gbà, wọ́n ti ń ṣe é. Tó bá pẹ́, tó bá yá, gbogbo orílẹ̀-èdè la fẹ́ máa wá sílẹ̀ Yorùbá. We are full. Ọlọ́run fi cultural heritage and natural things, ó fi kẹ́ wa. Why tó fi yẹ ká jìyà? Ṣé Dubai ní nǹkan tá a ní ni? United Arab Emirates, wọn ò ní nǹkan tá a ní. Ẹ̀sìn mẹ́ta ló wà ní Nàìjíríà: ẹ̀sìn Mùsùlùmí, ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn àbáláyé. Ẹ̀sìn kẹta, ẹ̀sìn oníṣẹ̀ṣe. Ẹ̀sìn oníṣẹ̀ṣe yẹn wá parapọ̀ mọ́ tradition wa, bí Islam bó ṣe parapọ̀ mọ́ tradition àwọn Arab. Mo máa ń sọ ní gbogbo ìgbà, Ó wọ inú tradition and culture of Arab. Kí Ànábì Muhammadu kan tó bí ní àwọn Arab ti fi irùngbọ̀n lẹ̀, tó ti ń wù ṣọṣọrọṣọ. Wọn ò tí ì bí Muhammadu nígbà tó ti fi irùngbọ̀n lẹ̀. Àṣà wọn ni. Wọn ò tí ì bí Muhammadu nígbà tó àtọkùnrin àtobìnrin wọn tó ti ń da nǹkan borí. Àṣà wọn ni. Ara àwọn àṣà wọn tó wọnú ẹ̀sìn ni. Ẹ̀yin lẹ gba àṣà wọn mọ́ ẹ̀sìn. Ẹ̀yin tẹ́ ń ṣẹ̀sìn Islam nílẹ̀ yìí kò tó yìí tẹ́ ẹ fi rògbòn yín lẹ̀ kágùn dáadáa, kì í ṣe pé ó wà nínú Kùránì. Ó bá dẹ̀ wà nínú Kùránì, ẹni tó gbé Kùránì fún yín, ó fẹ́ kẹ́ ẹ mú àṣà tẹ̀wọ́n náà nẹ́. Táwa náà bá máa bẹ̀rẹ̀ tiwa, á tún gbé àṣà wa. Àṣà ó ti wọ inú ẹ̀sìn kẹta yẹn. Ẹ o, gbogbo ẹ̀ la máa mú wọnú ara wọn. Àwọn tó ń bọ̀, wọn á máa gbà. Mo máa ń wá àwọn òyìnbó yẹn, wọ́n máa pè Ṣàngó ọkọ ya o, Olúkòso, Ṣàngó ọkọ ya o. Wọ́n máa jó. Àwọn bàbá yẹn wá ró aṣọ Ṣàngó mọ́dí, wọ́n dẹ̀ máa ká, wọ́n gbé kọ́ńsọ̀ wa, wọ́n gbé lárugẹ jù wá lọ. We are going to do the same thing táwọn Saudi ṣe. Àmọ́ ní tourism, wọ́n máa wá sí Mẹ́kà tiwa náà. Mẹ́kà wa ní Ilé Ifẹ̀, àwọn náà wá lọ́dún. Wà á rìn, wà á dé Òkè Ìgẹ̀tì ní ilé Ọ̀rúnmìlà, wà á dé ilé Oòduà, wọ́n á fi ilé Ṣàngó hàn ẹ́, wọ́n á fi ilé Ògún hàn ẹ́, wọ́n á fi ilé Ọya hàn ẹ́. Tó o bá ti rí gbogbo ẹ̀ pátápátá, ló bá tán. Kò ní jù bẹ́ẹ̀ lọ. Ọmọlúkà ni mo jẹ́. Ẹ bá mi pé ètò yìí o. God in his mercy will continue to bless you. Ojú òní tì yín o. Tọ́lọ́ bá fi sí ẹ lọ́kàn láti ṣe data fún mi, béèrè lọ́wọ́ mi, màá fún ẹ ní nọ́mbà tí wàá ṣe sí. Tó bá dẹ̀ fẹ́ pè mí láti bá mi sọ̀rọ̀, 07046092484, 07046092484. Ẹ má pè direct o, WhatsApp nìkan. Tẹ́ ẹ bá pè WhatsApp yẹn tí mi ò gbé, ẹ send the message, I will call you back. Thank you and God bless you. Ọmọlúkà Ismail, bóyá kọ́ tí ẹ jáde. Ìbùkún ni fún orílẹ̀-èdè mi.